Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
Sọ̀rọ̀ o, wo iná máa jó yín wàràwàrà. Gbogbo ẹ̀yin tí wọ́n bẹ̀ lórí Facebook kẹ́ máa bú mi, tẹ́ gbé account mi jáde pé mi ì lówó lọ́wọ́ yẹn, wọ́n ń bọ̀ fún yín. Gbogbo yín tẹ́ rè pé lè fi mí wọlé, gbogbo yín lè máa ṣàlẹ́ bẹ́ẹ̀ ṣe rí owó yẹn. Àtẹ́yù àti ẹ̀yin tẹ́ wà ní àríṣì mọ́tò tó ra, gbogbo owó tẹ́ kó, ẹ máa ṣàlàyé bẹ́ẹ̀ ṣe rí. Ó ti yé yín. Ẹ̀yin tí ẹ wà ní London, torí London yẹn, owó tó wà ní London, ojoojúmọ́ ni wọ́n ṣe party ń bẹ̀, ṣówó wọn ni. Ẹ ti practice terrorist sí system àwọn ẹni ẹlẹ́ni, ẹ fẹ́ blow wọn dànù. Ẹ̀yin eléri ibú somebody, kì í ṣe ẹ̀yin tí nǹkan tá a rí lásán o. Ṣe rí àárọ̀ yìí ló ṣẹlẹ̀ o. Kì í ṣe pé wọ́n traffic ẹ̀ látọjú títí o, inú account ni wọ́n ti rí wọn kúrọ́ o. Gbogbo wọn tó kówó sí i ni wọ́n kówó ni wọ́n deposit ẹ̀ sáré account wèrè. Wọ́n lè forúkọ wèrè míì lọ sí account wọn deposit owó sí. Ẹ o London, ẹ máa rẹ́rìn, ẹ máa lọ bẹ̀, ẹ máa lọ rẹ́rìn, máa rè pé wọ́n rẹ́rìn sí yín, wọ́n máa rẹ́rìn sí òyìnbó máa smile with you. They will still investigate you. You don't know why British o Britico, they will smile with you, they will investigate you. God bless British, God bless Canada oh, God bless me too, God bless Nigeria too. But those wicked people, God will not, God will ruin you. All the people conjoin together to ruin me, that kill the father of my baby, God will ruin you. God will ruin all the wicked people. Yo. God will ruin all of you that wicked me, that ruin my finance. The Lord will turn you to olóṣì. Account ẹ gbogbo ẹ̀ ló máa wọ red red. Gbogbo owó yín ni wọ́n máa gbẹ́sẹ̀ lé. Ọmọ yín máa wẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ṣe plan ẹ̀wọ̀n fún mi, ọmọ yín á wẹ̀wọ̀n o. Gbogbo ń tẹ plan fún mi láyé tí ò dára nẹ̀, ọ̀run máa ṣe fún yín. Back to sender lélẹ́yìí jẹ́ o. In Jesus' name. Èmi ibi ò ní bá mi. Ah, Jésù Olúwa wa, àmín. Ìṣèrí na story, no be news. Máa play lórí platform mi, ẹ lọ wo dáadáa, ẹ tún gbé, ẹ lọ gbé ó sì ṣe account yẹn, ó wà ní kò ń ṣe rọ. Ẹ rí pé lánàá ẹ̀yin bẹ Canada pé kán lè ṣe nǹkan kan, wọ́n kàn ní kí n dákẹ́, wọ́n dì pẹ̀lú yàrá yín àkọ́. Ẹ máa lé mi slander yín, ṣé slander yín báyìí pé ń practice terrorist? Ṣé slander yín? Owó tẹ́ ń gbé lọ sí system káàkiri yẹn fi ń ba gbogbo ọmọ jẹ́ ni. Àwọn ọmọ tó bá wá rí i pé àwọn ọmọ Nàìjíríà lọ ìlú òyìnbó, wọn ò ṣiṣẹ́, gbogbo àwọn ọmọ ìlú òyìnbó ìnàlẹ́ máa ti corrupt gbogbo wọn, máa tayé wọn tí wọ́n bẹ̀rẹ̀ olè, wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé, "Ah, this one has money like this." System tàwọn ò dẹ̀ rí bẹ́ẹ̀. Owó àwọn alábàsì náà kàn fáwọn, wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n jalè, wọ́n máa bá da gọ́ọ̀mẹ̀ntì wọn láàmú. Ẹ máa bá systematically destroy other people's system. £70 million, dollar, millions and dollar and pounds. Ẹ o millions ni, kì í ṣe ní náírà, millions. Ẹ mọye tó jẹ́ tẹ́ ẹ bá ṣe sí náírà, ẹ mọ̀ pé billions, kì í dẹ̀ ṣe account kan rẹ̀ ló wà. Kò ń ṣe story o, no be story o. This one no be story o. Why are you bleaching? Me bleach? Bóyá fóònù yẹn ló kàn ṣe ọwọ́ mi bẹ́ẹ̀. I don't bleach, I don't bleach o. Fóònù yẹn, ìgbà míì tí iná bá tàn sí, ó lè ṣe. When anybody tó bá rí mi, ẹ máa rárá mi, chocolate ni mí, mo wà, Ọlọ́run ṣe dá mi ni, ó ti yé. So ẹ ṣé o, ẹ jẹ́ ká máa fi lè ṣe lọ. Rice tí ò lẹ́ran, tí ò ní chicken, à ń jẹ̀bọ̀ tì òkèlè gbẹ́ tó ń tà láfíà, ó sàn jùlé tó kún fẹ́ràn tó níjà. Mo yìí sọ láàárọ̀ iṣẹ́ mọ́ pé mi ò mọ̀ tó gbogbo yín pátá tẹ wà ń pàwà yẹn tó máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní ẹ Buhari náà wọ́n máa pariwo. Mo máa ń jókòó, máa bè lọ́ra mi, ṣé Professor Yẹmí Ọ̀ṣínbàjò ò sí lórí oyè ni? Ṣé wọ́n jọ ń ṣèjọba ni? Number one and number two. Gbogbo àwọn tó máa ń pariwo Buhari yẹn náà gbà mí báyìí, gbogbo pátá ni wọ́n máa ti settle nípa owó. Èmi somebody lánàá, mo wá wo chat kan ni mo bá pé actually, I mean Buhari, I mean Professor Yemi, you know about that song Buga wọn, go and check it this time around. Anybody that is a Ìjẹ̀bú person, wọ́n rọ́wọ́ mú gan. Wọ́n rọ́wọ́ mú, wọ́n rọ́wọ́ mú gan. Ṣé ìjọba nìyẹn? Bye for now. It's a break name. I will post it in my account so for you to see. Tẹ́ bá ti ń wọlé náà, ẹ ṣáà ti rí wọ́n di account mi mú kó má monetize iṣẹ́ náà. Gbogbo owó tí even benefit tó ń fún wa níbí ń jọ yẹn tó ní kí n fi san owó nígbà tí mi ò rówó, tí mo lọ yáwó lọ́wọ́ ọmọ yẹn, òun náà gbọ́ yẹn, wọ́n ní san padà. Wọ́n lo agbára kokoko lórí mi, ẹ̀dẹ̀ kówó yẹn dání. Wickedness, wickedness. Wọ́n tún wò pé mi ìbúdọ̀ kọ evidence jáde. Wọ́n ń support àwọn kan. Owó tẹ kó dání, terrorist lẹ́fẹ̀ẹ́ máa fi ṣe lórí Facebook, lẹ́fẹ̀ẹ́ máa fi ṣe káàkiri àgbáyé. Ẹ fẹ́ bà system àwọn oní system jẹ́, kẹ́ ẹ kó àwọn ọmọ ọlọ́mọ oníkọ̀ọ́kùkọ. Nígbà tí ẹ̀yin olórí Nàìjíríà tẹ bá ń kó 17 billion, tẹ bá ń kó kinní kan millions dollars, pounds sí account ọmọ kékeré, àwọn ọmọ òyìnbó tó wà nílùú òyìnbó yẹn máa wò pé so bàbá tí wọ́n useless, wọn ò lè. Àti gbọ́ ṣé Clinton nígbà yẹn àbí George Bush, ìkan nínú wọn lọ sí shop, Clinton or George Bush, ó lọ shop, ó fẹ́ swap ńgbà yẹn lọ. We had it in news ní o, news ní o. He wanted to swap like this, there was no money in the account. He's a president now of America. He's a president of America. You don't see them blah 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 the way they do that Nigeria and other West Africa doing. He went to the shop, we heard it in news. He swapped, he wanted to buy something and he swapped his card, it doesn't go. He has to go back home to go. Maybe he has to go back home. Can in Nigeria, can it happen to anybody in Nigeria? When $70 million, $70 million, kì í ṣe $100,000, kì í ṣe 200, kì í ṣe 700,000, kì í ṣe 1 million, 17. Ẹ mọ bọ́n ṣe máa pín káàkiri bẹ́ẹ̀ yẹn. Ẹ mọ iye account ọmọ yẹn máa ní. Kàṣàkàṣà ń bọ̀ bàbá késekése o. Buhari, ṣé ẹlẹ́burú ni ẹ̀yin tẹ́ máa ṣe bí Nàìjíríà? Yorùbá, ẹ mọ nǹkan tí mo rí yín fún. Ó bá yá ń ṣe, ó máa ń support àwọn ará àgbòrò, ó hate àwọn ará ilé. Àwọn ará ilé mi hate mi, ará ilé ẹni lọ̀tá ẹni. Yorùbá ló gbógun tì mí jù. Mi ò rí Fúlàní kan tó gbógun lórí Facebook yìí. Àwọn tó gbógun tì mí, tó bẹ ogun tì mí, àwọn Yorùbá ni. So Yorùbá, ẹ jẹ́ ká ṣera wa léṣe lórí ọ̀rọ̀. Ó ti yé yín. Ṣé ẹ léṣe mí léṣe mi gan máa ṣe yín léṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹnu mi àti èpè àtàyájọ́. Ẹ máa túra yín láṣìírí báyìí o. Ṣèbí wọ́n tún èmi náà ní sí pé ó lọ yáwó, kò lówó lọ́wọ́. Ẹ rí ẹ̀yin tó bá mú yín pé ẹ jalè, ẹ wá ṣ' account fún ẹ, mọ̀ pé yẹn ló burú. Ṣé ẹ mọ̀ pé wọ́n ṣe sí pé kò sówó lọ́wọ́ mi sìn? Wọn ò ní kí wá ṣàlàyé bó ló ti rówó o. Ẹ̀yin ẹ̀mí ní query to answer ní tí ẹ mọ̀. Èèyàn ẹ máa answer èèyàn pípa tẹ́ pa ńgbà tẹ́ wà lórí oyè. Ẹ máa answer ẹ. Professor mi, wọ́n ì máa béèrè lọ́wọ́ ọmọ tó bá kó lórí oyè. Wọ́n rò bóyá irọ́ mo pa. Ọlọ́run kì í ṣe rọ́, but the truth is bitter. They believe they can use money to buy anything. The white people, they will say you continue to give money to some people, lawyer, they will get it, they will still take you like, at the end of everything, ẹ̀yin lè máa tún jẹ̀bi, because they see you like what you are doing is a corrupt, what you are teaching people is not good. You just wage war against somebody and ẹni adé máa ṣe bí pé òun hate ẹ̀ pé ẹ̀, so you want me to kill this girl, ọmọ ọlọ́mọ tó ń ṣe no to terrorists. Ẹ máa wòran, ẹ máa wòran, ẹ tí rí nǹkan kan. Tẹ bá gbọ́ pé ó ń bọ̀ lẹ́yìn kàṣàkàṣà ń bọ̀ kàṣà bàbá kése, ẹ tí rí anything, you know nothing yet. Bẹ́ẹ̀ ni owó tán fẹ́ change yẹn, owó tán fẹ́ change yẹn. Buhari, I like you for that. Gbogbo nǹkan tán ti sọ, ẹ mọ̀ pé láti ilẹ̀ náà mo máa ń sọ pé mi ò sọ pé Buhari ò ṣe terrorist, mi ò sọ pé wọn ò ṣe nǹkan kan o, kò sí tó kàn mí mọ̀ wọ́n o, torí tán bá ń ṣe é sìn, àwọn Prophet Yomi ló máa mọ̀. Wọ́n jọ ń gbé ni, wọ́n jọ wà lásòrọ̀ kìíní. Èmi ò mọ̀ nǹkan kan bọ̀ tí àṣàmọ̀ pé wàhálà wà. Àdẹ̀mọ́ pé à ń pariwo say no to terror, àdẹ̀mọ́ pé wọ́n tún gbógun tiwa lórí ẹ̀ ní. Ìyẹn mi pé the system like terrorists very well. So nǹkan tó máa jẹ́ káwa mọ̀ nìyẹn. Àwọn tó dẹ̀ ṣe fún wa, wọ́n ṣe terrorize mi kí n tó kò lé, ó jẹ́ kí n mọ̀, ti yé yín. So now àwọn èèyàn lè máa bára wọn jẹ kí Buhari máa yáwó, kó máa wọ́wọ́ káàkiri láti yá bẹ́yẹn, kí Professor Yemi ní àwọn adúrú owó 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 bẹ́yẹn, kán má dẹ̀ ṣe kí ni, kán má lè yá Buhari lówó. Gbogbo yín tí ẹ wà ní power ẹ̀ tẹ́ ẹ dẹ̀ ṣe Buhari, ẹ mà like Buhari. Buhari, the best option tẹ́ ẹ ti ṣe òun náà ní pé ẹnì kan kúkú ba owó yẹn jẹ́, torí Buhari náà tó wá wí pé báwo làwọn èèyàn ṣe wicked báyìí. Ẹ fìyàwó jẹ Buhari títí títí, Ó yáwó títí ní China. Ẹ tún máa lọ kówó fáwọn kan kó wọ́n á pretend bíi pé àwọn China ló ní. Ẹ̀yin lẹ ní owó yẹn, Nàìjíríà ló ní. Wọ́n á tún yá Nàìjíríà, wọ́n á ní kí Buhari ya, so wọ́n á lè máa fi system gbà padà nígbà tí wọ́n bá wà bẹ́ẹ̀. Wọ́n ò ní fẹ́ kú òǹjẹ níjọba yẹn nìkan máa lè sọ pé ẹ̀ China yá wọn lówó. Wọ́n máa ní wọ́n fẹ́ máa dúró fún wọn, fẹ́ máa gbà. Tí wọ́n bá ṣe ń gbà bá account wọn ni wọ́n ń send ẹ̀ sí. Àtẹ̀yìn tẹ́ kówó lọ China, àṣírí yín máa tú. Tẹ̀yìn tẹ́ lówó ní Canada, gbogbo ilé yín náà máa sísì. Ṣó ti yé yín? Owó ilé tẹ́ ra ọ̀lọ́fúnlé. Ẹ̀yin tá Amẹ́ríkà àti ẹ̀yin tẹ́ kówó sí Dubai, ó ga, gbogbo yín pátá lẹ máa fara gbẹgbà. Ẹ̀yin tẹ́ kówó Nàìjíríà jáde láti máa ṣe yánmayànmá káàkiri àgbáyé o, wọ́n ti mọ̀ yín o. Gbogbo United Nations àti gbogbo àgbáyé, wọ́n ti mọ̀ yín o. Gbogbo yín pátá ni wọ́n máa ti mọ̀, wọ́n ti tù yín mọ̀ o. Gbogbo yín tẹ́ ń fọwọ́ Nàìjíríà ṣe rádaràda káàkiri àgbáyé, gbogbo yín ilẹ̀ ó lọ sẹ́wọ̀n. Gbogbo yín pátápátá ní ìjọba àgbáyé ti rí sí. Gbogbo yín lè máa ṣẹ̀wọ̀n pọ́ọ́rọ́gọ́dọ́. Gbogbo yín tẹ́ kówó Nàìjíríà jáde láti máa ṣe yánmayànmá o, gbogbo yín ilẹ̀ ó jìyà o. Gbogbo yín tẹ́ ń kówó Nàìjíríà láti ṣe játijàti, gbogbo yín ilẹ̀ ó fara gbẹgbà. Kúmọ́ ẹ ò kúkú fún mi lọ́wọ́ nínú gbogbo owó tẹ́ ń kó pamọ́, gbogbo yín ilẹ̀ ó fara gbẹgbà. Kí ló dé? My nose is much. Ọmọ mi ni, sorry. So bó ṣe jẹ́ nìyẹn. Àná la lọ kóòtù. Ṣé ẹ fẹ́ gbé mi lọ kóòtù pé wọ́n slander yín, wọ́n ṣe kinní kan fún yín, wọ́n ṣe ẹ̀yà yòókù lọ́rùn mi kẹ́ ẹ bá lè dúró mi tẹ́ dé káyé má bàa bàjẹ́ tán nínú gbìn nínú gbà ẹ̀kọ́ má dúdú kan lọ tí wọ́n rówó l'account mi gbà tí mi ń ṣe terrorist. Mi ì lówó, kí ni wọ́n fẹ́ fine mi sí? Mi ì lówó lè san gbogbo ẹ̀ lẹ́fara ni wá kókókó ẹ wá láti yíyò ní tú yóò máa tú ni. Bye for now.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.